Ẹ kú dédé ìwòyí o, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo tiẹ̀ kà níbì kan ni pé nǹkan mẹ́ta kan wà tí a máa ń ṣe tó lè fa ikú fún wa, tó lè jẹ́ ká tètè kú. The first thing tí wọ́n sọ ni pé kí èèyàn máa mu sìgá lójoojúmọ́. Sìgá mímu, everybody ló mọ̀ pé kò dáa fún àgọ́ ara wa, but it's a bad habit tó jẹ́ pé ẹlòmíì wọn ò kí lè tètè stop láti máa smoke cigarette, even vaping, wọ́n níyẹn náà ò dáa. Then sìgá tún póríṣiríṣi, àwọn míì tún máa ń mu ìmukúmu bíi kó máa mu crack, meth or cocaine. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀, wọ́n ní ó lè fà kíyàn tètè kú 10 years before kíyàn tó kú gangan. So mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni pé àwọn tó bá mu sìgá, ó máa ń difficult láti fi sìgá sílẹ̀, but there is a lot of medication or patches tí doctor lè fún yàn, because mo máa ń rí àwọn patients mi tí wọ́n máa ń lo patches yẹn. Àwọn míì, wọ́n máa ń jẹ gum ni tó máa curb cravings yẹn. Then sometimes náà, tí wọ́n bá limit cigarette, bẹ́ẹ̀ pé òun pack kan, kó máa reduce ẹ̀ díẹ̀díẹ̀ gradually tí tó máa fi stop láti máa smoke is good for our body, because smoking ó ń cause lung cancer. Kò dáa fún àwọn tó bá wà diabetic, kò dáa fún ẹni tó bá ní high blood pressure kó máa mu sìgá. Then tá bá tiẹ̀ tún wò financially nǹkan, pálí sìgá ń sìn bóyá bíi $12 ní owó yẹn, èèyàn lè fi róúnjẹ, grocery sílé kó jẹ. Second thing tó lè tètè fa ikú fún wa ni ká máa mu ọtí lójoojúmọ́. Occasional drinks wà tó yẹ pé a lot of us la máa ń ṣe, bóyá tá a bá ń ṣe anniversary or ká lọ jẹun ní restaurant or ká lọ ṣe birthday or ká lọ sí marriage ceremony, a máa mu ọtí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But wọ́n ní tí èèyàn bá mu ọtí ní ojoojúmọ́, èèyàn máa kú 30 years before kí èèyàn tó kú. So ọtí mímu kò dáa, and we can see that a lot of alcohol, wọ́n ní sugar nínú. Àwọn tó bá wà diabetic, kò yẹ kó máa mu ọtí torí ó máa jẹ́ kí sugar wọn kó lọ sókè. Then safety ńkọ́? Ìgbà míì tí èèyàn bá mutí recklessly, ó lè lọ kọlù yàn, kó kọlù ẹ́. Ọlọ́run má jẹ́ kí ẹ̀mí tọwọ́ wa bọ́. Then another thing ni pé wọ́n máa ń ṣubú ńgbà míì. Nǹkan tó tẹ̀ tó yára pààyàn ni pé kíyàn ṣubú kó forí gbálẹ̀, because a lot of times tí èèyàn bá ń ṣubú, ó lè wà fractured, kégungun kan. Then bá bá ṣe ń dàgbà, tí egungun bá kán, wọn ò lè tún tò mọ́. Wọ́n kàn lè sọ pé we do the surgery tó bá ní good insurance, but a lot of times egungun yẹn ò ní heal. Then tí wọ́n bá ń forí gbálẹ̀, èèyàn lè lọ bleed sínú brain èèyàn, which is not good, ó lè wà deadly. Then the third thing tó lè yára pààyàn ni pé kíyàn fẹ́ràn or kíyàn nífẹ̀ẹ́ tí kò nífẹ̀ẹ́ yàn. Wọ́n lójoojúmọ́ ní ikú yẹn, because tí a bá fẹ́ràn ẹni tí kò nífẹ̀ẹ́ wa, the first thing ni pé they are taking advantage of us. Then a máa wà unhappy, a máa wà depressed, a máa wà frustrated, tó yẹ pé a lot of times a ní lè concentrate lórí nǹkan tó yẹ ká concentrate mọ́. So because a lot of people are in relationship now that they are not happy with, but nǹkan tí àwọn èèyàn máa sọ ló ṣe dúró síbẹ̀, ọkọ máa wo years tí wọ́n ti put into the relationship. But nǹkan tó bá wo kálukú ni kó sọ o. Jẹ́ kí wọ́n máa wo years. If you are not happy in anything, just get out, because ilé ayé kò sí duplicate. Kò sẹ́ni tó lọ rí tó padà dé pé àbọ̀hún ṣe rí rè òun ti tún dé o. Live your life and be happy with your life. Kò sẹ́ni tó máa complete yàn. Happiness come within. Bó tí a bá ń wà lójoojúmọ́ tínú wa ò dùn, ẹlòmíà sọ pé torí àwọn ọmọ, àwọn ọmọdé máa dàgbà níjọ́ kan, máa fi wá sílẹ̀, wọ́n máa bá tiwọn lọ, wọ́n máa fẹ́ yàwó, wọ́n máa fọ́kọ. So ẹ má yẹ ká máa ro pé kí ló fẹ́ sọ, kí làwọn èèyàn fẹ́ sọ. Kò sójú tì ní pé èèyàn divorce, because a lot of people are still married but they are not happy, they are in agony. Ojoojúmọ́ anguish ni wọ́n máa regret, kò dẹ̀ worth ẹ̀.
Ẹ ká ṣe nǹkan tó máa múnú wa dùn. So we need to curb our smoking, our drinking and take care of ourselves. Nǹkan tó bá pé wa, ẹ má jẹ́ ká ṣe. Tí wọ́n bá nífẹ̀ẹ́ wa, ká nífẹ̀ẹ́ wọn padà. Ká wà sincere in any relationship tá a bá ń ṣe, ká wà honest. Then ká má wà promiscuous náà, because yẹn náà tètè ń pààyàn. I will just throw that in. Just sleeping with anybody, èyí ò mọ disease tó olúkálùkù gbé sára. Àrùn tó dẹ̀ ń ṣe tiwa, Ọlọ́run má jẹ́ ká lọ gbà lọ́wọ́ èèyàn, especially nǹkan tó ń lọ nowadays. A lot of people have lost their values. They don't have integrity. They are not disciplined. They just doing whatever they want to do. So cigarette, kí wọ́n máa mu sìgá, kò dáa fún ara wa. Ọtí mímu lójoojúmọ́ kò dáa fún ara wa. Ká wà nínú relationship tó yẹ pé a nífẹ̀ẹ́ onítọ̀hún yẹn ni, onítọ̀hún yẹn ò nífẹ̀ẹ́ wa, wọ́n ní kò dáa fún ara wa. We die every day. Tá bá wà ní loveless relationship, it might be marriage, it might be boyfriend and girlfriend. So ká tọ́jú ara wa. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.